Tẹ́ ẹ̀ tí fẹ́ra yín sílé, tó jẹ́ pé òun gbìyànjú àti fẹ́ fẹ́ èèyàn, ìwọ tó jọkùnrin, wá gbọ́rọ̀ tá a fẹ́ sọ yìí, kó o lè bá mẹ nínú ẹni, kó o lè mọ̀yàn nínú èèyàn, kó o lè mọbìnrin tó jọjú lọ́wọ́ tó o lè fi ṣaya, ẹni tó nífẹ̀ẹ́ gangan dénúdọ́kàn, àtàwọn ìgbésẹ̀ tó ń láti gbé kó tó di pé o fẹ́ tàbí kó tó di pé ó fẹ́ wọ̀ náà. Àkọ́kọ́, tóbìnrin bá ti ń sọ pé mi ò tí ì ready, mi ò tí ì ṣetán láti fẹ́, ṣùgbọ́n a kàn lè jọ wà, jẹ́ ká kàn jọ wà, kò sí commitment nìyẹn o. Ìyẹn ó bá ọkùnrin wí, ó bóbìnrin náà wí. Ìwọ obìnrin, tọkùnrin bá ń sọ fún ẹ pé ẹ mo kàn fẹ́ kájọ wà ní, ẹ mi ì tí fẹ́ propose, mi ì tí fẹ́, ah, mi ì tí fẹ́ rí family ẹ kankan, ẹ jẹ́ ká kàn jọ wà, a máa fẹ́ra wa, a máa fẹ́ra wa, kò sí commitment mẹ́rẹ́. Má ṣe dúró, pàápàá àwọn tó bá ti ready láti fẹ́ fọ́kọ, pàápàá àwọn tó bá ti ready láti fẹ́ fẹ́ ìyàwó sínú ilé. Ọjọ́ ti lọ, o ti níṣẹ́, o ti ń dágbé, kí ló tún kù? Ìyàwó ló kù. Ó wá ń bọ́mọ kan sọ̀rọ̀, ẹ̀ ń fẹ́ra yín ní kọ̀rọ̀, ó wá ní èmi ò tí ì ready àti ṣe kíní jàre, jẹ́ ká kàn ṣìjọ wà ná, kò sí commitment nìyẹn. Ó léwu, ìfàkókò ẹni ṣòfò nírú nǹkan bẹ́ẹ̀. Tóbìnrin bá ń sọ fún wọn tó jọ́kùnrin tó lọ bá tàbí tẹ́ ẹjọ́ ń ṣeré ìfẹ́ níwọ̀nba níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tó wá ń sọ fún yẹn pé ah, àwa kẹ̀, àwọn ò sí nírú level tí ń yìí, ah, àwa kẹ̀, ẹ́ èmi kẹ̀, ah, ìwọ tó yẹ ẹ́ irú ẹni bẹ́ẹ̀ ò ní túraká fún ẹ. Tó bá ní ká ẹjọ́ lọ́wọ́ bí kan ní, ah, irọ́, ah, gbogbo àwọn ọ̀rẹ́ èèyàn ńláńlá, ẹ́ àwa kẹ̀, ò sí nírú level yìí, ó ń kéré ara ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ò ní túraká fún ẹ, ó sì léwu tó bá fẹ́. Tó bá ń bi obìnrin léèrè pé kí ló fẹ́, tó bá ní "I don't really know what I want, mi mọ̀, mi mọ̀ tí mo fẹ́." Ó mọ̀ tó fẹ́ báwo? Tó lólùfẹ́ ẹ bá ti ń sọ fún ẹ pé òun ò mọ̀ tó ń fẹ́, ó kàn fẹ́ máa lo ilé ayé lọ gbunduku, kò mọ̀ tó kàn lọ́rọ̀, ó ṣòro yá a yẹra fún un. Tó bá wá mọ̀ tó fẹ́, o lè padà wá kàn sí mi o. Tóbìnrin bá ń sọ fún ẹ pé ah, ìfẹ́ ti pọ̀ jù jàre, ó ń shock me now, gift ní gbogbo ìgbà, ṣé mo ní mo fẹ́ gift ni? Ah, ó ti pọ̀ ju ọ̀gbẹ́ni, ó ti kí ẹ̀ fún mi jù jàre, ah, kí ló dé? Ká má gbọ́dọ̀ o ti pè é, bó o pè láàárọ̀ yìí, o tún ti pè ní ọ̀sán, o tún ti pè nírọ̀lẹ́, o tún ti pè lálẹ́. Ah, ọ̀gbẹ́ni, ṣé díẹ̀ díẹ̀, ìfẹ́ yẹn ti pọ̀ jù. Ah, ó ti ń lọ fẹ́ jọ bí ẹni pé ìfẹ́ gbóná lóní o. Ah, ọ̀gbẹ́ni, ìfẹ́ yẹn, ìfẹ́ tó ní sí mi yẹn ti pọ̀ jù. Ṣé ìfẹ́ máa ń pọ̀ jù ni? Ẹ gbà mí torí Ọlọ́run. Àfi kó o ṣọ́ra o. Tóbìnrin bá ti ń sọ fún ẹ pé ah, kí ẹ̀ tó ní kí ẹ̀ fún tó kí ẹ̀ fún yẹn ti pọ̀ jù o, ṣé mo rán ẹ gift ni? Ah, ó máa pè mí, ó máa pè mí, o ti ń ṣòkì mi jùjọ. Tó bá pè mí lónìí, jẹ́ kó tún dọ̀tún la kó tún tó pè á. Kò nífẹ̀ẹ́ dáadáa. Ṣọ́ra fún obìnrin bẹ́ẹ̀. Ó lè lẹ́nu mi níbì kan tí wọ́n mọ̀. Ìran obìnrin ló máa ń fẹ́ kọkùnrin pa wọn gbogbo ìgbà. Ìyẹn ni wọ́n máa ń fi ń rí ọkùnrin pé it is serious, communication yẹn dáa. Ṣùgbọ́n tí pè mí jù, gift tó ń rà ti pọ̀ jù, máa tún ra gift wá, ebó ra kan last week, mi ò fẹ́. À ṣọ́ra o. Tí obìnrin ò bá ready láti fún ọ náà ní nǹkan kan, bó tiẹ̀ jẹ́ nǹkan kékeré, tó yẹ pé ìwọ ọkùnrin nìkan ló ṣáà máa ń fún obìnrin nìkan ní gbogbo ìgbà, bó fẹ́ wá sọ́dọ̀ ẹ, á ní kó kọ́kọ́ send owó mọ́tò. Kò jìnnà, owó tó máa fi wọ mọ́tò wá sọ́dọ̀ ẹ, ó lè má ju bí ₦500 lọ o. Á ní àfi kó send owó mọ́tò. Ṣé owó tó ní ebi wọn mo fẹ́ wá kí, owó tèmi ni màá fi gun ọ̀kadà wá bá ẹ. À ní ibà ṣe bí ₦500 ní send díẹ̀, ó gbọ́dọ̀ send 500 o, at least ó gbọ́dọ̀ send 2,000, owó mọ́tò àlọ àti owó mọ́tò àbọ̀ máa kọ́kọ́ gbà ná kó tó di pé mo wá bá ẹ. À yẹra o, ojú tó máa bá ní kalẹ̀ kì í fàárọ̀ ṣe pé o. Ìwọ ọkùnrin, jára ẹ, torí pé ẹni tó fẹ́ fẹ́ ni, kì í ṣe pé òun mú ṣeré. Ṣùgbọ́n ní gbogbo ìgbà tó o bá ní kó wá kí ẹ, kó wá bẹ́ẹ̀ ṣeré, kẹjọ sọ̀rọ̀, kẹjọ ṣàwàdà yìí ná, gẹ́gẹ́ bí ẹ̀yin olólùfẹ́ méjì tẹ́ ń fẹ́ra yín sọ́nà, á ní kó mú owó mọ́tò wá. Tó o bá ti send owó mọ́tò, ó dẹ̀ máa gbé owó mọ́tò àlọ́ àtàbọ̀. Ṣọ́ra fún obìnrin bẹ́ẹ̀. Òun dẹ̀kẹ̀rẹ̀ kò send káàdì ₦100 sí erí. Tó bá complain pé máa yà, kí ló dé o pè mí látàárọ̀? Kó wá náà, baby, má bínú jáde, mi ní káàdì ní ìjọ, má bínú. Ẹ ò ní káàdì o, wàá dẹ̀ yá lọ́wọ́ kínní, wàá dẹ̀ borrow káàdì. Ìwọ obìnrin, ìwọ náà lè send card sọkùnrin tó ló ń fẹ́. Ibẹ̀ ń fẹ́ra yín sọ́nà ni, kò sí ní tó bad ń bẹ́ẹ̀. Ta ló sọ fún yín pé ọkùnrin, obìnrin náà ò lè fọ́ ọkùnrin gift? Ó sì jẹ́ pọ́kùnrin ní gbogbo ìgbà kó máa fọ́ obìnrin gift. Bó jẹ́ boxer àbí kí wọ́n máa ń fọkùnrin jù yẹn náà, rà á fún boyfriend ẹ ṣe birthday, fiancé ẹ ṣe birthday, ó wàá fún ní gift kankan, ó tún lọ bẹ, ó tún lọ kó nǹkan bá fún, ó tún kó lọlé, kò dáa. Ìwọ ọkùnrin, máa watch irú ìgbésẹ̀ tí olólùfẹ́ rẹ tó fẹ́ fẹ́, irú ìgbésẹ̀ tó ń gbé, máa watch irú obìnrin wo ni. Ṣó náà ṣé kìí ṣahun obìnrin? Ṣó lè fi tọwọ́ ẹ̀ lẹ̀? Kóbìnrin míì kó ní 10 million, kọkùnrin wá bro, kò lè fún 1,000. Á ní ẹwọ́ lọkùnrin náà, ó gbọ́dọ̀ sọ̀tà rẹ̀. Ha, Ṣọ́ra o fún obìnrin bẹ́ẹ̀. Obìnrin tó ń bi é léèrè pé mummy ẹ̀ ń kọ́, bó ni mummy ẹ̀ wà, báwo ni ṣé bọ́n ṣe ń dàgbà yìí, bó lẹ fẹ́ ṣe, ṣé kìí ṣe pọ́n máa gbé lọ́dọ̀ ẹ ṣá, ṣé ilé wọn máa gbé? Ètò tí ń dọ́gbọ́n sọ fún ẹ pé òun ò fẹ́ rí ọkọ, òun ò fẹ́ rí family ọkọ, òun ò fẹ́ rábúrò ọkọ kankan. Ìyẹn ti ẹ̀kọ́ mọ̀ láyé àsìkò yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wọn máa ń fẹ́ rí family ọkọ àkọ́ máa ṣòpin o. Ẹlòmíì ó lè máa sọ pẹ̀lú action, kó máa sọ verbally. Ó mọ̀, ìwọ náà wàá mọ̀. A sọ pé dandandandandan kí family ọkọ wa máa gbé pẹ̀lú èèyàn, torí pé lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn náà máa ń wá darí lóru ni. Àwọn àbúrò ọkọ, ẹ̀gbọ́n ọkọ, àna ọkọ, kíní kankan kan ọkọ á tẹ̀lé ẹ̀ àti wàá tó wá lo weekend lọ́dọ̀ yín. Ẹ bẹ́ẹ̀ wá last weekend, ẹ̀ tó wá lo weekend ń bí ẹ̀ jókòó lé yín. Ṣùgbọ́n inú ìgbàlà yóò gbà o. Tí ó bá jẹ́ni tó nice, èèyàn lè máa gba family èèyàn lálejò ní gbogbo anytime tó bá fẹ́. Ṣùgbọ́n irú ẹni bẹ́ẹ̀ náà gbọ́dọ̀ bójú kó mọ́ra. Ṣùgbọ́n kì í wá ṣe bí ìyá èèyàn. Ìwọ ìyàwó, o gbọ́dọ̀ ṣe ìyá ọkọ ẹ gẹ́gẹ́ bí ìyá. Ṣùgbọ́n tó bá kẹ́ mummy tiẹ̀ ló fẹ́ wá, àwọn káàbọ̀ ni o. Ìgbà ló máa lọ ra chicken dídíndín, ẹ máa ṣe gbogbo ẹ̀ tó máa ṣe nẹ̀nẹ̀nẹ̀. Ṣùgbọ́n tó yẹ pé mummy ọkọ ẹ ni, ẹ kò sọ bẹ́ẹ̀, ọbẹ̀ tí wàá kú díẹ̀, màmá, kílẹ̀ wá fẹ́ jẹ báyìí? Ẹ̀ẹ́dẹ̀ kì í jẹ léyìí, ẹ má wọ́n rí wọ́n lọ bá wọn ra ògì wá táyà fi ṣúgà sí. Obìnrin mi, ẹlòmíì ó nice o, ó nice sọ́kọ ẹ o, ó ṣe dáadáa sọ́kọ ẹ o, ṣùgbọ́n kò fẹ́ rárá rárá tó, kò fẹ́yàn kankan láti family ọkọ, ìfún ìyá ọkọ kò fẹ́ kọ́ bá wá kọ́ lọ́jọ́ yẹn ni. Ìwọ ọkùnrin, ṣọ́ra o, torí pé inú marriage tó fẹ́ wọ̀ yẹn, irú obìnrin tó ń fẹ́ yẹn, wò dáadáa, torí pé téèyàn bá ti wọnú marriage, kò dáa kéèyàn tún sọ pé èèyàn ò ṣe mọ́ o. Ìbẹ̀rẹ̀ ìgbéyàwó la máa ń rí, a kì í rópin ẹ o. Téèyàn bá ti rópin marriage, síra kí separation ṣẹlẹ̀ tàbí kí èèyàn kan kú. A ní kú o, ọkọ wa ò ní kú, ìyàwó wa ò ní kú o. Tọ́lọ́jọ́ bá tiẹ̀ máa dé, a ti dàgbà ẹ, ká ti máa ṣe bí 60 years in marriage, 65 years, 70 years in marriage, èèyàn ti rọ́ mọ́ ọmọ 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 ọmọ.